Kí lẹ fẹ́ sọ fáwọn òṣèré tó jẹ́ tó wà lẹ́yìn yín nípa irú kú ìbọn sudden death ni at 49? Kí lẹ fẹ́ sọ fún wọn sà?
Wọ́n ṣe kó sì kẹ́yìn náà mọ́ tó pa ó yọ̀ nílé ìwẹ̀, so yàtọ̀ sí pé ara ò yà wọn ò tọ́jú ẹ̀. So ohun tó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ sí anybody, kọ́lọ́run sábà ṣọ́ wa ni.
Ẹ̀kọ́ rẹ̀ yàn. Káàkiri.
Bàbá láti kí ló dé? Olúwa
Wọ́n lè máa wọ̀.
Ẹ̀gà ẹ̀yàn wọ́n mi.